Akálà, ẹ mọ́ tú bàbá yín láṣìírí o. Ẹ mọ́ gbìyànjú ẹ, ẹ mọ́ try ẹ, ẹ withdraw case, ẹ parí ẹ láàrin ara yín. Ó lè jọ ẹlòmíì lójú pé kí ni àáfàá wá débi ọ̀rọ̀ Akálà. Ó kàn mí, ẹni a bá ti jẹ nínú owó ẹ̀, ó kù ní àmọ́rí. Gómìnà àkọ́kọ́ tí mo kọ́kọ́ bá ṣiṣẹ́ nígbà yẹn ní 2007, ó ní gómìnà Akálà, tí mo jẹ́ member Pilgrim Welfare Board Ọ̀yọ́ State. Despite the fact pé mo jẹ́ member Pilgrim Welfare Board, gómìnà Akálà mọ̀ fẹ́ràn mi púpọ̀ jù. Kò wọ́ pé ọmọ ẹ̀yìn pátápátá, á pè mí pẹ̀lú àpọ́nlé, á ta mí lọ́rẹ pẹ̀lú dùnú, á múnú mi dùn anywhere, despite the fact pé orúkọ ò tí ì tó báyìí, iyì ò tí ì tó báyìí, ọjọ́ orí ò tí ì tó báyìí. Tá a bá wa lọ sÓgbómọ̀ṣọ́, àwa tá a jọ ń ṣiṣẹ́, tó bá kí gbogbo èèyàn tán, á dá èmi kí lọ́tọ̀.
Allah.
Mo wá ṣe wáàsí kan fún gómìnà Akálà ní 2009, bóyá 2008 àbí 2009, mi ìrántí mọ́. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀, òkú kan ló kú lọ́yọ̀ọ́ Aláàfin, ó wá jẹ́ olórí olóṣèlú. Ìgbà yẹn, ìjà tí ń bọ̀ láàrin gómìnà àti Akálà àti bàbá Aláàfin. Ìjà yẹn ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, ìjà yẹn ti ń fẹjú. Bí gómìnà ṣe dé ojú agbo, ó hàn jọ náà pé ìbínú wà. Gómìnà bínú wọlé ni ní gómìnà ń pariwo wípé ọba bí Ọlọ́run nìkan ni ò sí, kò sí ọba tá a lè rírú ẹ̀. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe wáàsí níbi fìdáwù náà. Bàbá ìmáàmù àgbà àná, bàbá ìmáàmù Saud Àjọkíbẹ̀rọ rahimahullahu rahmatan wasi'a, Ọlọ́wọ́ bá wa sàlékún kẹ bàbá lálìjẹ́ náà.
Amina.
Àwọn ní wá wọlé, wọ́n ní gómìnà ní táàbà tiẹ̀ ṣe wáàsí, wáàsí ìṣẹ́jú 3 ni o. Ìwọ ló lè ṣe wáàsí ìṣẹ́jú 3 tí a ní ìtumọ̀ sọ̀rọ̀ kọ́rọ̀ tán lẹ̀. Mo bá gba microphone, mo dìde. Nígbà yẹn, mo sì wà ní member board tí mo ń ṣiṣẹ́ lábẹ́ gómìnà. Mo wá sọ ńjọ́ náà lọ́hùn, mo ní gómìnà Akálà, mẹ́ta lọ̀rọ̀, mẹ́ta lọ̀rọ̀, ọ̀la, ọ̀la, ọ̀la. Wọ́n sì tèmi ò nídìí àyà rẹpẹtẹ bí mo ṣe wíjọ náà.
Allah.
Àmọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni mo fẹ́ kí wọ́n gómìnà ó kíyèsí. Gómìnà, ọlá ń bẹ lọ́wọ́ rẹ lẹ́ni, the wealth of the state. Ìwọ ló ń pín ọlá state, ìwọ ló ń pín fáwọn èèyàn, ìwọ ló ń pín síbi tó wù ẹ́. Kódà bẹ́ẹ̀ lómi ò pín lọ́la, ìwọ ló ń pín lẹ́ni. Ọlá ń bẹ lọ́wọ́ rẹ lẹ́ni, agbára ìjọba state, ìwọ ní ń bẹ lọ́wọ́ ẹ lẹ́ni. Nítorí o bá dì lẹ́ni, má sọ pé lómi ò lè tu o.
Allah.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ wọ́n lọ́la, tomorrow. Ọ̀la kì í tán lẹ́yìn ọ̀la, lẹ́yìn ọ̀la akọ̀la, lẹ́yìn ọ̀la akọ̀la. Gómìnà, mo fi ọba tẹ́mi mi bẹ lọ́wọ́ ẹ̀bùrà, ọ̀la anybody ò sí lọ́wọ́ yín ká tó wá sọ pọ̀ láti yín gangan, torí ẹ̀ mọ̀ bọ́lá yóò ṣe rí. Ẹni tí ò bá sí ọ̀la lọ́wọ́ ẹ̀, kó ṣe pẹ̀lẹ́, kó rìn pẹ̀lẹ́, kó ṣayé ní pẹ̀lẹ́, kó mọ̀ pé lẹ́yìn yọ̀. Mo sọ microphone lẹ́jọ́ náà. Ọ̀la ọjọ́ náà tí mo wí níbi 20 years ago, òun wá ní ìṣẹ̀lẹ̀ yìí o, àbí bíi 18 years ago. Ọ̀la ọjọ́ náà tí mo sọ fún gómìnà pé kò sọ̀la lọ́wọ́ ẹ̀, ọwọ́ Ọlọ́run nìkan lọ̀la wà. Ẹni tí ò bá sọ̀la lọ́wọ́ ẹ̀, kó ṣe pẹ̀lẹ́. Ọ̀la náà ló wá ṣẹlẹ̀.
Allah.
Nínú gómìnà tí ó lójú ẹni tó súnmọ́ tí ò ní máa ròyìn ẹ̀, tí ò ní máa ṣàdúrà fún ní gómìnà Akálà wa. Ọdẹ wa ní òṣèṣì tèmi, mi ò lè jẹnu ọlá èèyàn kí n wá díjú máa rí pé mi mọ̀ gbogbo tó bá yóò ṣẹlẹ̀. Mo mọ̀, mo mọ̀ náà ni. Àmọ́ o ní tí wọ́n ń ṣẹlẹ̀, ó bá yàn nínú jẹ́. Ní ìmọ̀ràn pàtàkì kọ́, whatever may, ọmọ ò gbọ́dọ̀ tú àṣírí òbí ẹ̀. Gbogbo nítorí ó ṣẹlẹ̀, kódà bí bàbá rẹ̀ ń jalè, bí bàbá rẹ̀ jó ní ṣìnà, tọ́lọ́wọ́ bá deal pẹ̀lú ẹ̀, jẹ́ kó deal pẹ̀lú ẹ̀. Kò tọ́ sọ́mọ kó tú àṣírí òbí ẹ̀ láyé, ká tó wá sọ lẹ́yìn ìgbà òbí ẹ̀ kú tán. Ọmọ tó bá tú àṣírí òbí ẹ̀, ọ̀nà òun gbẹ̀san.
Allah.
Àkà nínú tàn wọn lọmọ kan ló bàbá ẹ̀ sick, ó tọ́jú bàbá ẹ̀ títí bàbá yẹn ò gbádùn, ló bá gbé bàbá ẹ̀ tí ò gbádùn, ó gbé lọ kòtò. Ó fẹ́ ju bàbá yẹn nù kòtò kó kú síbẹ̀, kó dìklẹ́ àpò òun ò rí bàbá òun mọ́. Ìgbà tó gbé dé ti kòtò, ló wá wò pé ah, odò kan ní níwájú yìí, ẹjọ́ wo ju bàbá yìí sódò kódò máa gbé lọ. Bó ṣe gbé bàbá yẹn tí ń gbé lọ, bàbá yẹn bá láhùn. Ó ní kí ló dé tó gbóhùn kọjá bí? Ó ní mo wò pé kẹ́ ẹ máa bọ́dọ̀ lọ ní wàhálà ipò gbogbo owó tẹ nínà láti fẹ́ ná tán torí pé sick, ẹkú fẹ́ kan kú kọ́ wọ́n continue life wa. Ah, bàbá ní má kọjá yẹ o. Òun mọ̀ pẹ́ sàn lóde. Bàbá tó bí òun, òun náà lòun pa nítorí owó. Inú kòtò yìí lòun ju bàbá òun sí. Ó ti wá gbé òun kúrò létí kòtò yìí, òun gbé òun lọ sójú omi. Àbá ìwọ mọ́tò ṣàṣejù déédéé tóun ṣe ni kò jẹ́ kóun gbà ju òun sínú kòtò. Ẹni tó gbẹ́, ẹni tí ń jẹsà òkété lọ́wọ́, Ọlọ́run dẹ ẹ̀yìn tiẹ̀ náà bọ̀ lẹ́yìn. Ọmọ tó sin bàbá ẹ̀ ní òhò, wọ́n bọ̀ wá sin òun náà tí ò tiẹ̀ ní rí nǹkan kan. Sí bàbá ẹ̀ tiẹ̀ wà ní òhò, wọ́n lè sin ọmọ náà kọ́mọ́ sí nǹkan kan lára tiẹ̀, kó wọ́n mọ̀ tiẹ̀ má rí nǹkan kan tí wọ́n tọ́ka sí. Kò tọ́ sí ọmọ kan tó kó tú àṣírí òbí ẹ̀ tó bá jọmọ tí ń wá yọnu Ọlọ́run. Ó ń bẹnu àwọn ọmọ ànábì Ọlọ́run tó jẹ́ wípé ó tako gbogbo tí bàbá ẹ̀ gbé dání, ọ̀pá rẹ̀ kan yìí ni o. Ó sì ń bẹnu àwọn ọmọ ànábì Ọlọ́run tí wọ́n tẹ̀lé bàbá wọn dójú àmì. Ìlànà Christianity làkàlàbà lọ. Mo lè má jẹ ẹlẹ́sìn Christianity náà tí mo ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, mo jẹ nínú ọlá ẹ̀, mo jẹ nínú yí ẹ̀. Jíjẹ nínú ọlá ẹ̀ ló ṣe sábàbí tí mo fi padà di ipò ńlá mú lọ́yọ̀ State lẹ́yìn ìgbà gómìnà lọ́tàn. Mo kà lórí ìròyìn láàárọ̀ yìí àbí lọ́sàn yìí ni tí wọ́n ní ọ̀kan nínú àwọn ọmọ òkú ó sọ wípé káwọn body bàbá òun, body tó ti kú láti 2022, kán wú jáde, kán wá mú ẹran rẹ̀ abẹ́gungun rẹ̀, kán fi ṣe DNA test. Àwọn fẹ́ mọ ọmọ tí kì í sọmọ inú ọmọ tí bàbá àwọn bí. Àbá Àṣírí tí bàbá ò tú lójú ayé, kí ló dé tó ọmọ fẹ́ tú? Ìmọ̀ràn lélẹ́yìí, ìmọ̀ràn, just an advice téèyàn lè gbà wọlé, téèyàn dẹ̀ ní sọnù. Àṣírí tí bàbá ò tú, bàbá ò declare pé nìkan ń sọmọ òun. Why tọmọ ó sọ yí pé nìkan ni ń sọmọ bàbá òun? Ó tó fún ní làákàyè kó ronú. Ẹ má fọ ẹbí lójú pọ̀. Ẹ̀yin ẹbí, ẹ pera yín jọ. Ẹ̀yin ará, ẹ pera yín jọ lórí ọ̀rọ̀ yìí. Wàláhì, mo fọlọ́n búra, tí ẹ bá wú òkú ha, Ọlọ́run ló lè pè kí n tọ́ da ọ tẹ̀lé o.
Allah.
Olóṣèlú lọ́lọ́ta jù. Ṣé káwọn ọ̀tá ẹ̀ kán lè rí bí gbogbo rẹ̀ ṣe kù ni, àbí kán lè rí bí àwọn ikán bí wọ́n ṣe jẹ bọ́dì rẹ̀, àbí kán lè rí agbárí rẹ̀ bó ṣe rí nígbà tí ọ̀sẹ̀ rẹ̀ ń bẹ̀ mọ́, àbí kán lè rí aṣọ tí wọ́n fi sí bó ṣe gbó, àbí kán lè rí òhò rẹ̀? Ọlọ́run nìkan ló yé. Èèyàn gbọ́dọ̀ torí pé òun bínú. Ẹni tó dẹ̀yẹ̀ wò tẹ́ ó ní nǹkan tó ń bí òun náà nú, kò lè jẹ́ lásán. Àmì èèyàn gbọ́dọ̀ bínú títí kó wá ní kí wọ́n da petrol sóhun lórí nítorí pé iná ń bẹ lórí òun, pé ẹ da petrol sí, ẹ sáná sí, kí iná orí òun ó lè jóná. Bí iná orí bá jóná tán, orí tiẹ̀ náà ò ní wà lálàáfíà.
Allah.
Iná lífàtà.
ما يقول أنسا ليس لفتى ما يقول كان أبي، ليس لفتى ما يقول كان أبي.
Bàbá tó bí mi ló sọ̀tàn kan fún mi. Ẹ̀rù Ọlọ́run kan bí ọmọ wá sọ́dọ̀ bàbá tó bí mi, ọmọ wa gbàdúrà, ó padà wánú àwọn tí wọ́n jẹ́ pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà.
Allah.
Bàbá tó bí mi wá sọ̀tàn fún mi. Wọ́n ní arákùnrin yẹn, ẹ jẹ́ n sọ̀tàn rẹ̀ torí ìgbà àwọn náà bá lọ tọ́kẹ́ lè fi kẹ́kọ̀ọ́. Wọ́n ní bàbá tó bí ní ó ń fẹ́ ìyàwó mẹ́ta. Ìyàwó tó fẹ́ kẹ́yìn, ó ń gbé ọmọ lọ́wọ́ lọ́kọ ẹ̀ fi jáde láyé. Ó wá di ọjọ́ kan, àwọn ìyálé méjì yòókù wọ́n ṣe meeting, wọ́n ṣe meeting ọ̀tẹ̀ lórí ìyàwó tó kéré. Wọ́n wá jọ agree pé àwọn ó pín ogún. Ìyàwó tó kéré, ó wá sùn, ó lálàá mọ́júmọ́, ló wá rí ọkọ ẹ̀ lójú ran. Bó ṣe rí ọkọ ẹ̀, ó fẹ́ dì mọ́kọ ẹ̀. Ọkọ ẹ̀ ni mo wá sọ̀rọ̀ kan fún ẹni kò rántí mọ́ pẹ́ni tó ti kú ni.
Allah.
Ọkọ ẹ̀ ní mọ́jìmọ́, dúró kò gbọ́n tí mo fẹ́ sọ. Láìpẹ́, àwọn ẹbí ń bọ̀, wọ́n ń bọ̀ wá ní sàárà tóun fi sílẹ̀, èyí tó mìíràn ogún tóun fi sílẹ̀. Tí wọ́n bá pín ní tó kéré jù tí ò wúlò ni wọ́n á pín fún wa tọmọ ẹ̀ o. Wọ́n àwọn ọmọ ẹ̀ pín pé kò lè jẹ́ nǹkan ní tí wọ́n bá pín fún ẹ gbà á. Ọlọ́run fa àlùbáríkà sí fún ẹ, Ọlọ́run fa àlùbáríkà sí fún ẹ, Ọlọ́run fa àlùbáríkà sí fún ẹ. Lẹ́ẹ̀kẹta lòkú yẹn ń wí fún ìyàwó ẹ̀, níyàwó bá tají. Kí ló ta ìyàwó jí? Ó ń gbọ́ kókókókó lẹ̀kùn, àsáwọn ẹbí ni wọ́n dé. Ntí ńlá làárí lọ́wọ́ gangan ní ìṣẹ̀lẹ̀ bó ṣe ń lajú. Àwọn ẹbí bá dé, wọn náà fẹ́ pín ogún. Àwọn wò pé kóńkálukú lè padà síbi àyè iṣẹ́ ó tásìkò ẹja pín ogún. Wọ́n bá pín ogún, wọ́n pín lé fẹ́lòmíì, wọ́n pín ọkọ̀ fẹ́lòmíì, wọ́n pín oko fẹ́lòmíì. Wọ́n wá mú ewúrẹ́ kan tó ṣẹ́kù. Wọ́n nígbà wo báwọn ọmọ ṣe pọ̀ tó, ọmọ rẹ ló kéré jù, ewúrẹ́ tó ṣẹ́kù ni o, ewúrẹ́ yìí náà lógún ọmọ rẹ á fún ẹ. Wọ́n lérò pé ọmọbìnrin yìí afárayá ọgbà ewúrẹ́. Ó ní ẹ bá mi ṣàdúrà sí pọ́nlọ́wọ́ fa àlùbáríkà sí. Wọ́n bá ṣàdúrà sí, òǹkàlùkù bá túká. Obìnrin yìí bá ń retí mẹ́rẹ́kù ó ṣẹlẹ̀, ara ní ebi ń pa, kò rí mẹ́rẹ́kù. Ó wá ń tọ́jú ewúrẹ́ yìí bí ẹni pé èèyàn ní ń tọ́jú. Ọwọ́ àdìjọ kan ló bá gbá ariwo láti ta di alágbájá jáde, ọkọ̀ ti gba ewúrẹ́ yín o, ọkọ̀ ti pa ewúrẹ́ o. Ewúrẹ́ kan ṣoṣo tó gbọ́kànlé tí ọkọ yín sọ fún pé yóò lálùbáríkà, ewúrẹ́ yẹn lọkọ̀ pa níta.
Allah.
Ọba bẹ jáde, ó bẹ̀rẹ̀ sí gbára yílẹ̀. Ẹni tó fi mọ́tò kọlu ewúrẹ́ dúró kò lọ. Ó wá bí pé, "Madam, èló lówó ewúrẹ́ yín? Màá sanwó ewúrẹ́." Ah, ó ní tí ń bẹ lára ewúrẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ìrètí ọjọ́ ọ̀la òun lọ pa yìí. Ọkọ òun ní tí ó jẹ oríire fóun ni ó sì fi mọ́tò pa. Òun bímọ ẹyọ kan náà lòun bí wọn ọ̀rẹ́ ní tọ́jú ẹ̀. Ha, irú ìbànújẹ́ wo leléyìí? Arákùnrin yìí bá bọ̀ ní sùúrù. Nígbà tó sọ ìtàn ayé ẹ̀ fún un, ó ní ọmọ tó bí náà dà? Ó lò náà ní ọmọ ọdún 5. Ọlọmọ ọdún 5 yìí, òun á lọ, òun á tún padà wá lọ ṣe meeting pẹ̀lú àwọn ẹbí. Ṣé o lè gbà kó òun tọ́jú ọmọ ọdún 5 yìí? Ó lóun ó béèrè. Ọba lọ ṣe meeting pẹ̀lú àwọn ẹbí. Arákùnrin yẹn tó padà wá, ló bá sọ fún pé tó àwọn ẹbí ní káwọn lọmọ lẹ́yìn, kò sí ní tó burú mbẹ. Asọ́kan nínú àwọn ọlọ́lá tí ń bẹ nílùú Èkó ni asọ́nkan ṣeré wá sílùú yẹn ni. Ló bá mú ọmọ yẹn sọ́dọ̀, ó wá tọ́jú ọmọ yẹn. Nínú àwọn tí wọ́n padà dípò mínísítà lórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọ ẹjọ́ sì ń padà wà nínú wọn.
Allah.
Àwọn tí wọ́n pélé wọ́n ti ta lé kàn, àwọn tí wọ́n tọkọ̀ wọ́n ta ọkọ̀ kàn, gbogbo tí wọ́n pé ń kálukú jẹ́ǹjẹkújẹ tán, ọwọ́ àpò àlùbáríkà nìkan. Ọmọ yìí ló wá padà wá lọ claim gbogbo right bàbá ẹ̀. Ó ń bẹnu property bàbá ẹ̀ tí wọ́n tà tí wọ́n mọ̀ pé òun ló padà wá rà. Ọba ẹ̀san lọ́lọ́run, bẹ́ẹ̀ ṣe dá ọ̀la ó sọ.
Ọ̀la ó sọ.
Bẹ́ẹ̀ ó ṣe dá ọ̀la ó sọ.
Ọ̀la ó sọ.
Tóun tó rò.
Tòróró tóun tòrò tòróró.
Tó bá wá rí bẹ́ẹ̀, ìdálmárì òkà náà tí làwọn fi kìrọ̀ tún.
Fàfi kò lè ṣe làó.
Èlò ló wáyé, ẹ lọ kẹ́kọ̀ọ́ lára tó ṣẹlẹ̀.
Fàfi kò lè ṣe làó ìbúrọ̀tún.
Ẹ lọ kẹ́kọ̀ọ́ látara nǹkan tó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ yẹn bá ti wọ 40, 50 láyé, kó máa prepare handling over note.
Ìdálímẹ́rí kan náà
Ẹ máa prepare handling over note. Gómìnà kan ti jẹ kọjá, ọ̀kan nínú àwọn state ilẹ̀ Yorùbá náà. Gómìnà yẹn rí i pé òun àgbà ti dé, owó retirement tíjọba san fún àti àwọn owó míì tó gbà, ó ta gbogbo ṣíà rẹ̀, owó yẹn wá ga sókè. Ó wá pè kan nínú àwọn ọmọ ẹ̀, èyí tó rí pé orí ẹ̀ fapo, orí ẹ̀ pé sí business. Ó ní bí òun bá yé lé tó ń bá pín owó yìí fún gbogbo ẹ̀yin ọmọ, Kò ní padà ní mí nì. Ìwọ tó jẹ́gbọ́n lòun kò wó yìí lé lọ́wọ́, lọ́ọ́ fi ṣe business kó da nǹkan láyé. Tó bá wá da nǹkan, má gbàgbé àwọn àbúrò ẹ̀.
Allah.
Lójú ayé bàbá yẹn ló ti ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá ń ka àwọn tí wọ́n lówó lórílẹ̀‐èdè Nàìjíríà nísìn, ní gbogbo Nàìjíríà, wọ́n lè kádé nọ́mbà 10 tí wọ́n fi dárúkọ ẹni tí mò ń wí tí bàbá rẹ̀ tó ṣe gómìnà rí. Nínú ẹni tó súnmọ́ Dangote ńlọ́wà. Kí ni tí mo sọ débẹ̀? Ẹ máa ṣe angling overnote. Ayé ọ̀nà títí. Bá a bá ń jó lọ́wọ́, ká máa rántí ìgbà àbànújẹ́. Bá a bá ń jẹun tó dáa lọ́wọ́, ká máa rántí ìgbà ibi. Òní la rí, Ọlọ́run ló mọ̀la. Ọ̀la kì í dẹ̀ tán lẹ́yìn ọ̀la. Bá a bá ṣe plan ní sí ni ó determine ọ̀la.
Allah.
Àná ló bí òní, òní ló bí ọ̀la. Bá a bá ṣe òní dáadáa, ọ̀la náà lè má dáa.
إذا المرء كانت له فكرة ففي كل شيء له
Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa gbìyànjú láti mú àwọn ọmọ yín wà comfortable. Ẹ shift àwọn ọmọ yín, ẹ shift ojú wọn kúrò lórí property tẹ́ ní. Ẹ jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan jẹ́ nǹkan láyé. Báwọn ọmọ bá jẹ́ nǹkan láyé, ìwọ̀nba ni wọ́n ranjú mọ́ property òbí mọ́. Débi pé ọmọ sọ pé òun wo òkú bàbá òun, òkú àtọ́dún wo, òkú wo? Ha, ọlọ́mọ tó aláṣírí.
Àmín.
Wọ́n fi àṣẹ̀sìn lójú ayé.
Àmín.
Bá a bá lọ tán, ọlọ́mọ fàá náà ṣẹ̀sìn.
Àmín.
Àwọn ọmọ tá a bí mọ̀jẹ̀ wọ́n fi wá ṣẹ̀sìn.
Àmín.
Àfikàn ṣoṣo rẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run.
Àmín.
Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀, bọ́lọ̀ ń bá sí ọlọ́lá láyé, don't live your life for you and your children only. Live your life for the generality of people. Gbé ayé ẹ̀ fún majority gbogbo èèyàn. Ẹmọ tẹ́ bí, ẹ rèsì ẹ. Ọmọ tẹ́ bí, ẹ tọ́jú ẹ. Nínú tẹ́ ẹ ní, ẹ pín fáwọn aláìní kẹ́ tó lọ. Kò sí ẹ wo Ọlọ́run, kò sí bá a ṣe lè pẹ́ tó láyé, kò sí nǹkan kan tá a mú kó láyé. Ìhòòhò láwáyé, ìhòòhò náà lábàá lọ. Bá a ṣe wá náà lá lọ. Ẹnìkan tẹ̀lé awáyé, ẹnìkan ò ní tẹ̀lé wa lọ. Ó kálukú òkùnkùn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, ẹnìkan ò dẹ̀ ní díkòtò ẹnìkan. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ ṣètò kẹ́ ẹ tó lọ. Nínú ìlànà Islam, nínú ti ṣẹ̀ríà, ṣẹ̀ríà ò gbà kéèyàn pín ogún rẹ̀ lẹ̀ látàyè ẹ̀ bẹ̀tẹ̀. Ṣẹ̀ríà ní ó lè bùn àwọn ọmọ tán fẹ́ jogún, ó gbọ́dọ̀ bùn wọ́n ní tó kọjá one third entire property ẹni. Tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ti yanjú. Nítorí bá ní àwọn ọmọ tí wọ́n lè mú dúró látọjú ayé, ìwọ mójútélé, ìwọ mójútélé, ìwọ mójútélé, ṣètò sílẹ̀ kó tó lọ. Tí nǹkan kan bá kù lẹ́yìn tí wọ́n á pín, kò lè tó nǹkan tí wọ́n á dà lé lórí mọ́.
Allah.
Àmọ́ ká máa wò pé nígbà bá lọ, ẹnìkan ló lódodo. Ṣé dókítà lápè lólódodo ni, àbí lọ́ọ̀yà, bá àfa, àbí pásítọ̀? Ta ní bẹ láyé tóun náà nídìí, tóun náà fẹ́ kóun náà rí nǹkan tóun náà fi ṣayé? Àfi kó ń kálukọ́ yanjú nǹkan ẹ̀ kó tó lọ. Nítorí náà, mo gbà á nímọ̀ràn fún gbogbo ẹbí gómìnà tó ti kọjá lọ: ẹ pè pàdé ẹbí, ẹ pèrà yín jọ, ẹ tẹra yín nú, ẹ bùnra yín sùúrù. Ọmọ tó gbé case lọ sí kóòtù, ẹ bẹ̀ kọ́mọ́ tó àṣírí bàbá ẹ̀ o, kó náà rántí ọjọ́ ọ̀la o. Òní la rí, kò sẹ́ni tọ́mọ tí ó ṣẹlẹ̀ lọ́la o. Ẹni tó sin bàbá ẹ̀ ní òhò, kó mú ọmọ ẹ̀ dání, nítorí ìjọ́ tó náà bá kú, kó lè mọ̀ bí wọ́n sì ṣe òun náà. Àbí Ọlọ́run fún ẹbí náà, Ọlọ́run dà ẹbí yẹn rú.
Àmín.
Àtẹni tó gbẹ́jọ́ lọ kóòtù, àtàwọn tó kù, àwọn tó ti ga nínú yín, ẹ̀ ní dẹni ẹ̀yìn.
Àmín.
Àwọn tí ò tí ì rọ́nà lọ lọ́wọ́ lànà kan yín.
Àmín.
Gbogbo ohun tí gómìnà fi sílẹ̀, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Ẹ̀mí ẹ̀yin ọmọ òkun lórí dáadáa.
Àmín.
Ẹ̀mí yóò gùn lórí àpọ́nlé.
Àmín.
Ẹ ga, ẹ ju bàbá tó bí yín lọ lábáríkà Al-Qur'an. Àjẹbí Ọlọ́run kó bàjẹ́ fẹ́ bí yín, torí mi náà bẹnu ẹni tó jẹ́ nínú ọlá ẹbí yín. Ipò gómìnà Akálà, ó ní ìpìlẹ̀ ipò Islam, ipò òṣèlú tó ní í ṣe pẹ̀lú Islam tí mo dì mú, tí ò bá fún mi ń jọ́ náà, tí ò fún bàbá wa láàfin, tí bàbá láàfin dá padà sọ́dọ̀ mi true bàbá Adédìbú, ó ṣeé ṣe kí n má lè di gbogbo tí mo dì mú lé ní. Ìdí nìyẹn tá a fi gbọdọ̀ rí ọ̀rọ̀ bàbá yín ká máa wò níran. A lè mọ́ wá yín kàn, a lè mọ́ béèrè yín, torí pé majority ọmọ ọlọ́lá tí wọ́n bá láwọn ẹlẹ́sìn, wọ́n máa ń believe pé ẹlòmíì wá ní tí ó jẹ wá ní. Ìdí nìyẹn tẹ́mi kì í fi délé ẹnìkan. Mo máa dúró lórí bọ́lọ̀ bá ṣètò ayé mi ni. A máa bí Ọlọ́run fún yín, á sì tó máa ṣàdúrà fún yín. Ọlọ́run ó tó ẹbí náà o.
Àmín.
Abẹ́rú Ọlọ́run, abẹ́ ẹni tó gbé case lọ sí court, kó jọ gbogbo nítorí kó ṣẹlẹ̀, kó fọ̀rọ̀ lọ́lọ́run lọ́wọ́. Ìwọ̀n bá ń tí wọn bá pín fún ẹ, ọba tó fa àlùbáríkà sí ti ọmọ tá a sọ̀tàn rẹ̀ yẹn yóò fa àlùbáríkà sí ti ẹ.
Àmín.
Ẹ má tú bàbá yín láṣìírí o. Ẹ má gbìyànjú ẹ, ẹ má try ẹ, ẹ withdraw case, ẹ parí ẹ láàrin ara yín, ẹ sọ̀rọ̀ ayín dẹbi. Ẹ mọ ọmọ tí ó padà wá jẹ́ ògùn ẹbí yẹn lọ́la. Ó lè jẹ́ ọmọ àwọn tẹ́ ẹjọ́ ń bára yín jà yẹn, ó lè jẹ́ pé àwọn ọmọ yẹn àtàwọn ọmọ yín ni wọ́n padà jọ wá di ògo lọ́la, tí wọ́n wá di ìfẹ́ láàrin ara wọn. Ẹbí náà ò ní dàrú o.
Àmín.
Ẹbí tiwa náà ò ní dàrú.
Àmín.
Ọlọ́run kó tún ayé tiwa náà ṣe ká tó kúrò láyé. Wọn láti tóbi Al-Qur'an.